Inú ń bí yín, ọ̀rọ̀ kan ń dùn yín.
Bẹ́ẹ̀ni.
Bó lẹ ṣe jẹ́ sọ́mọ?
Ọmọ mi ni.
Ẹ̀yin bàbá ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Bó lẹ ṣe jẹ́ sí ọmọ yẹn?
Ọmọ mi ni.
Ẹ̀yin lẹ bí. Ẹ sọ̀rọ̀ òkè o.
Ọmọ mi ni.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Bó lẹ ṣe jẹ́ sọ́mọ?
Èmi lọkọ ìyá rẹ̀.
Ẹ̀yin lọ́kọ ìyá rẹ̀. Ọdún kẹrẹ tí a ti fẹ́ ìyá rẹ̀ ni?
Torí àti ó ti bímọ méjì fún mi ní sóti tó bí ní sàn, ó ti tó bí 14 years báyìí.
Ìyá ọmọ ló wá sọ fún mi pé ó ń bọ́mọ òun sùn. Mo dẹ̀ pé àǹtí mi wípé kọ́mọ kúrò lọ́dọ̀ rẹ̀. Ọmọ dẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀, mo mú lọ́dọ̀ àǹtí mi. Àǹtí mi náà wà níbí báyìí. Ìgbà tó dẹ́ ọmọ yẹn ń fẹ́ wọ́ ni àǹtí mi fi sọ wípé kó máa mú ọmọ rẹ̀ lọ. Kò pẹ́ sígbà náà, mo sì mú sọ́dọ̀. Ọmọ yẹn wá ń fẹ́ wọ́ lọ́dọ̀ tèmi náà. Mo dẹ̀ nǹkan tí mo mọ̀, mo dẹ̀ gbìyànjú, mo dẹ̀ sọ fún ìyá rẹ̀, ìyá rẹ̀ ò kà kún. Ìyá rẹ̀ sì kiri dé ńjọ́ náà. Mo dẹ̀ sọ fún wípé Mọ̀rúfá o, ọmọ yìí tún ṣe báyìí. Ó sì ní tí ò bá ti wọ̀ kó mọ̀ bọ̀. Ìgbà tí ìsìnrọ̀ ọmọ, mo sì lọ bá a, mo ní kí ló tó fi fọ́ ọmọ sọ́dọ̀? Ṣé ọ̀dọ̀ ẹni tí ń bá ọmọ rẹ láti jọṣepọ̀ ló tún wá fi ọmọ sí ibẹ̀ ni mo sì pe bàbá ọmọ pé kó wá mọ́ ọmọ rẹ̀.
padà wá.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, hey, arákùnrin kan mà ti ké gbàjarè wípé kí wọ́n gba òun, kó rà òun kalẹ̀, òun ò mà ríru eléyìí tó fi ń dẹ́rù bọ lọ́rọ̀. Ọmọ òun kan lárákùnrin kan mà ti kì mọ́lẹ̀ tó dẹ̀ bẹ̀ sí ń ba lájọṣepọ̀, ṣùgbọ́n ó ti tó bí ọdún 3 sẹ́yìn o. Òun ò mà sí lé ní, òun ò mà gbọ́ ni. Òun ìbá mà ti ké gbàjarè jáde kí gbogbo ọmọ Nàìjíríà kó gba òun, wọ́n máa ṣẹ̀ fún òun gbọ́ ni, ṣùgbọ́n òun ò ní jẹ́ kí wọ́n lọ bẹ́ẹ̀ láláì jìyà o. Ọkọ ìyá rẹ̀ òun ló ń bá lájọṣepọ̀ o. Bàbá rẹ̀ tí ìyá rẹ̀ ti kọ́kọ́ bímọ fún tẹ́lẹ̀, òun ló ké jáde ò wípé ọmọ òun tó wà lọ́dọ̀ ìyá rẹ̀, wípé ọkọ ìyá rẹ̀ ló bẹ̀rẹ̀ sí í ṣí láṣọ wò, tó bẹ̀rẹ̀ sí í bá lájọṣepọ̀ lójú méjèèjì o. Lẹ́yìn òrẹ́yìn ni wàhálà máa bú jáde, ni wọ́n wá lọ sọ fún bàbá rẹ̀ wípé wọ́n mà tún ti mú ọmọ rẹ̀ padà lọ sí ilé àtijọ́ níbi tí ìyá rẹ̀ tó ń gbé pẹ̀lú ọkọ rẹ̀. Wọ́n mà tún ti mú ọmọ rẹ̀ lọ síbẹ̀ wípé ó mà ṣeé ṣe kí wọ́n tún máa bá ọmọ rẹ̀ máa lájọṣepọ̀ ńbẹ̀. Ọ̀rọ̀ mà pọ̀ nínú ìwé kọ́bọ̀ yìí. Ẹ mà tètè wá wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí fi ṣe àríkọ́gbọ́n ti yín o. Nǹkan máa ń bẹ nínú fídíò yìí tó lè kọ́ gbogbo mùtúmùwà lọ́gbọ́n o. Ẹ máa wá wo fídíò yìí kẹ́ ẹ fi ṣàríkọ́gbọ́n o. Lẹ́yìn ìgbà tẹ́ bá tún wo fídíò yìí tán, ẹ má má jẹ́ kó dúró lọ́dọ̀ yín nìkan. Ẹ máa fi ṣọwọ́ sáwọn èèyàn yín kó máa lè rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fídíò yìí o. Nǹkan máa ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn máa níkà nínú o. Ọmọ kékeré léńjẹ léńjẹ, ó sì kì í mọ́lẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bá lájọṣepọ̀. Ọmọ tó jẹ́ pé ọmọ ìyàwó rẹ̀ tó ń gbé lé rẹ̀. Ẹ dákun, ẹ má jẹ́ làágùn jìnnà, ẹ má jẹ́ ń dé ìtàn pẹ́nu. Ẹ wá wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde ńbẹ̀ o.
Inú ń bí yín, ọ̀rọ̀ kan ń dùn yín.
Bẹ́ẹ̀ni.
Bó lẹ ṣe jẹ́ sọ́mọ?
Ọmọ mi ni.
Ẹ̀yin bàbá ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ káalẹ́ sà mà. Ah, ẹ gbẹ́nu sí microphone ni.
Ẹ káalẹ́ mà.
Ah, èmi ni mà. Ṣé mo wé gèlè ni? Bó lẹ ṣe jẹ́ sí ọmọ yẹn?
Ọmọ mi ni.
Ẹ̀yin lẹ bí. Ẹ sọ̀rọ̀ òkè o.
Ọmọ mi ni.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Bó lẹ ṣe jẹ́ sọ́mọ?
Èmi lọkọ ìyá rẹ̀.
Ẹ̀yin lọ́kọ ìyá rẹ̀. Ọdún kẹrẹ tí a ti fẹ́ ìyá rẹ̀ ni?
Torí àti ó ti bímọ méjì fún mi ní sóti tó bí ní sàn, ó ti tó bí 14 years báyìí.
Ọmọ mélòó lẹ bí fún bàbá ọmọ yẹn?
Àbí?
Ọmọ mélòó lẹ bí fún máa yìí?
Ẹyọ kan.
Ẹyọ kan ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀.
Ẹ fẹ́ ra yín. Ẹ súnmọ́ kínní yẹn dáadáa. Ẹ fẹ́ ra yín, ọlọ́ọ̀kẹ́ fọmọ sáàrin yín ni.
A fẹ́ra wa, a jọ wà nílé ara wa.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Ìgbà tí jáde ẹ kó ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Lẹ fi padà fẹ́ nìyí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí mo sùn, ọmọ mi wá sọ fún mi pé ọkọ mi ń sí òun ní aṣọ òun. Ní ìjà wa lájọ jà nígbà yẹn. Ìgbà tá a wá jà, mo wá lọ gba ilé. Ilé tí mo wá gbà, ibi ibẹ̀ ni ọ̀rẹ́ mi kan, ibi tá a ti jà tí mo ti gba ilé síbẹ̀. Ó wá pẹ́ o, mo wá ṣàlàyé pé ibi ilé ọ̀dọ̀ mi, ibi ojú wíńdò ọ̀dọ̀ mi yẹn, ó fẹ́ ó wó, ó fẹ́ wó. Ó sá ní pé a ṣàjọ sọ̀rọ̀, òun náà ṣà sọ̀rọ̀ pé kémi àti bàbá, kémi àti ẹni yìí ká parí ìjà.
Ok, mo ń gbọ́, ẹ wá parí ìjà.
Bẹ́ẹ̀ ni, ìgbà tá a wá parí, ó tiẹ̀ ti pẹ́, ó ti ń lo kọ ọdún 3, ó ti ń lo kọ ọdún 3 tí àtijọ́ tí èmi àti ọmọ tọ́mọ ti ṣàlàyé pé ó sí òun ní aṣọ wù. Ó ti lé lọ́dún 3 sísìn. Nígbà tó wá di bí wújọ́ Sátidé ọ̀sẹ̀ tó lọ, ìjà sáà wà láàrin mi àtọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi wá pariwo sí gbogbo àdúgbò ni wọ́n sá gbọ́.
Ń gbọ́ bóun, ẹ kalẹ́.
Olúwa mi.
Yes, sir.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín sà?
Ibrahim Olúgbòdì ń sà.
Ibrahim Olúgbòdì, iṣẹ́ kí náà ṣe?
Company mo ti ń ṣiṣẹ́.
Ẹ́?
Iṣẹ́ àwọn táwọn tàbí distributor trophy gobẹ̀ kankan.
Ok.
Bẹ́ẹ̀ ni sà.
Bóun ló ṣe ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, bó ṣe jẹ́ gangan ló ṣe sọ sà, bó ṣe jẹ́ gangan ló ṣe sọ. Sọ̀njú àtúwádìí pé kó lọ.
Ẹ̀mí ló lẹ bá ọmọ yẹn lájọṣepọ̀?
Wọ́n ṣe lásọ wò ni, wọ́n ṣe lásọ wò ni. Ìgbà tó dẹ̀ kú lọ́dọ̀ mi, torí pé ìjà yẹn wáyé ńgbà yẹn tí wọ́n ní kó kú, ó lọ sí ibi tó ti lọ gbalé. Nígbà tó gbalé, ibẹ̀ náà ló di pé àtìjà parí padà, tá tó padà ríra padà, tá parí ìjà. So tó bá ní kí wá alẹ́ tí bá ti débẹ̀ nìkan bíi 7 ojú ọ̀sẹ̀ náà ni mo padà sádùúgbò tèmi padà. So tí sà, ìgbà tó wá di pé bóyá òun àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n sábà sọ́dọ̀, wọ́n sábà bá dáàdi wa, bàbá parí ẹ̀ pé à ó padà padà sí inú ilé ọ̀dọ̀ tèmi gangan. So ìgbà tó yẹ bá a sọ, tó bá a sọ, tí dáàdi wa náà bá a parí ẹ̀ náà, ó padà sí ilé ọ̀dọ̀ mi. Ó yẹ padà sí ìgbà tí ọ̀rẹ́ rẹ̀ wá dé, tí ọ̀rẹ́ rẹ̀ bá a parí ẹ̀ pé à ká parí ìjà, pé dandan ni kókó wá sí ọ̀dọ̀ mi padà, pé mi lè lọ́mọ lọ́sọ́dọ̀ rẹ̀ ń bẹ̀ yẹn. So ìgbà parí àti dáàdi tiwa, so wa kó wá padà, ọ̀rẹ́ náà ló sáṣe tí ó fi padà wá. Nígbà tó dẹ̀ padà dọ́ mi, tó dọ́dọ̀ mi padà, so ẹnijọ́ mẹ́ta ẹ̀ níbi tí ó fi ọmọ sí lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ ni mò ń gbọ́ pé bóyá wọ́n ní ọmọ yẹn mú nǹkan. So tiye.
Ó mú nǹkan, ó jí nǹkan mú.
Bẹ́ẹ̀ ni, pé wọ́n ló jí nǹkan mú. Lèmi fi wá ń sọ pé à ẹ̀yìn tí ojú tèmi ò tó, èmi ò lè sọ pé ó jí nǹkan bí a kò sì jí nǹkan. So tiye ìní àǹfà ní ọ̀rẹ́ eléfìdé ìdè tí ó dé, ó bá èmi àti eléyìí nínú yàrá tí ń sọ wípé à ẹ tó wọn tẹ́lẹ̀ tẹ̀jọ́ fèsì ara wọn kankan. Èmi wá ní kó ní sùúrù kankan, bọ̀ tí tó jó di tèmi àti ojú pé ìpè tó sẹ́ fún àwa méjì pé kò ní jọ dá fún ọkọ àti Wọ́n wà níbí báyìí.
Ọ̀rẹ́ yẹn wà níbí?
Inú jẹ́ kí èmi àti òjá ló fi wá gbé ọ̀rọ̀ tó ti pẹ́ tó ti pẹ́ ìní fi wá wú jáde.
Ọ̀rẹ́ rẹ̀ Ok.
Ìní wọ́n fi wá gbé ọ̀rọ̀ tó ti pẹ́, ìní wọ́n fi wá gbé jáde.
Ìgbà tó pẹ́ yẹn, ẹ̀mí ló lẹ bá a sùn gbà náà? Tẹ́
Mo máa ń sí lásọ wo ni, mo máa ń sí lásọ wo ni sà.
Tó bá sùn, ẹ̀ sì aṣọ rárá rẹ̀.
Mo kàn máa ń sí lásọ wo ni sà.
Ẹ̀ ní fọwọ́ kàn rárá?
Bẹ́ẹ̀ ni, mo máa ń sí lásọ wo ni sà.
Bí ẹ̀mí ló lẹ sí lásọ wò?
Ẹ̀ẹ̀kan mo sí lásọ wò rí. Ẹ̀ẹ̀kan tí mo sí lásọ wò tó sọ fún ìyá rẹ̀, bẹ́ẹ̀ ni ìyá rẹ̀ náà ti bínú. Ibi tó bínú lòun náà fi kókó ní inú ilé ńgbà náà ló fi lọ.
Ọmọlúwo ni?
Dàgbàlé. Ìbàdàn náà ní sà.
Tẹ́ bá jọmọ Ìbàdàn, tẹ́ bá ní mo máa ń ṣe kinní kan, tí yẹn bá sọ ń Ìbàdàn pé mo máa ń jẹun láago 8, mo máa ń sùn láago 10, sẹ́ẹ̀kan nù nínú Yorùbá, mo máa ń.
Ok, ẹ̀ẹ̀kan náà ní sà. Bẹ́ẹ̀ ni sà, olúwa mi.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ṣe sọ ẹ̀kan ni mo máa ń sí lásọ wò ni. Mo máa ń.
Mo máa ń kọ́, mo ń sí lásọ wò ni.
Mò ń sí lásọ wò náà.
Bẹ́ẹ̀ ni sà.
Sẹ́ẹ̀kan nìyẹn, mò ń sí lásọ wò.
Ah, no, Yorùbá ìmọ̀ mi gbọ́ Yorùbá tó ń sà, olúwa mi, mo sí lásọ wò ní sà.
Ṣé òótọ́ àwọn sọ?
Ìyá ọmọ ló sọ fún mi pé ó ń bọ́ ọmọ òun sùn.
Ẹ̀yà ẹgbẹ́ yẹn fún wọn.
Ok.
Ẹ̀yà.
Ìyá ọmọ ló wá sọ fún mi pé ó ń bọ́ ọmọ òun sùn. Mo dẹ̀ pé àǹtí mi wípé kọ́mọ kúrò lọ́dọ̀ rẹ̀. Ọmọ dẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀, mo mú lọ́dọ̀ àǹtí mi. Àǹtí mi náà wà níbí báyìí.
Ok.
Ìgbà tó dẹ́ ọmọ yẹn ń fẹ́ wọ́ ìní àǹtí mi fi sọ wípé kó máa mú ọmọ rẹ̀ lọ. Kò pẹ́ sígbà náà, mo sì mú sọ́dọ̀. Ọmọ yẹn wá ń fẹ́ wọ́ lọ́dọ̀ tèmi náà. Mo dẹ̀ nǹkan tí mo mọ̀, mo dẹ̀ gbìyànjú, mo dẹ̀ sọ fún ìyá rẹ̀, ìyá rẹ̀ ò kàkún. Ìyá rẹ̀ sì kiri dé ńjọ́ náà. Mo dẹ̀ sọ fún wípé Mọ̀rúfá o, ọmọ yìí tún ṣe báyìí, ó sì ní tí ò bá ti wọ̀ kó mọ̀ bọ̀. Ìgbà tí ìsìnrọ̀ ọmọ, mo sì lọ bá a, mo ní kí ló tó fi fọ́ ọmọ sọ́dọ̀, ṣé ọ̀dọ̀ ẹni tí ń bá ọmọ rẹ láti jọṣepọ̀ ló tún wá fi ọmọ sí ibẹ̀ ni mo sì pe bàbá ọmọ pé kó wá mọ́ ọmọ rẹ̀.
padà wá. Ok, I see. Ọmọ náà dàá jẹun lójú ẹ̀ mẹ́ẹ̀, èmi nìkan mo fẹ́ rí o. Dúró bó ṣe wà, dúró bó ṣe wà.
Sókàn sí aṣọ ẹ lóòótọ́ ni àbúrò ẹ lájọṣepọ̀? Wọ́n lè tó ń parọ́.
Olúwa mi, rárá sà, mo sí aṣọ òtítọ́, olúwa mi.
Ṣe sọ fún mi pé ẹ̀kan ni.
Olúwa mi, ẹ̀ẹ̀kan ni sà, torí ẹ̀ẹ̀kejì yẹn sẹ́rí nígbà tó lóye mi àti ìyá rẹ̀ ti parí ìjà, ọmọ yóò fẹ́ jẹ́ kí èmi àti ìyá òun kájọ wà mọ́.
Ọjọ́ Má jẹ́ ń bínú sí ẹ o.
Kò fẹ́ kájọ wà mọ́.
Má jẹ́ ń bínú sí ẹ o, àgídìgbò níbí o.
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Àti ní voice mb, ṣé kí n play rẹ̀ kó o rí pé n tó sọ ó yàtọ̀ sí n tó ń sọ sí?
Bẹ́ẹ̀ ni, ìgbà tí kọ́rọ̀ fi lè yanjú lẹ́jọ́ kí náà sọ bẹ́ẹ̀ pé à òótọ́ lódodo, bẹ́ẹ̀ ni pé mo súnmọ́, kọ́rọ̀ fi lè yanjú ló yẹn sọ bẹ́ẹ̀.
Ló fi parọ́.
Mi ò parọ́.
So kọ́rọ̀ mọ́ bá yanjú ló fi ń ṣètò ọ̀sọ̀ yìí.
À kó yanjú náà ni, olúwa mi, lódodo, bẹ́ẹ̀ ni.
O fẹ́ gbọ́ ohùn rẹ̀?
Àná.
Kó wá wò bí ọmọ Nàìjíríà ó ṣe máa kó wá wò bóyá ìpìlọ̀ rẹ jẹ mọ́ àbádùá.
Olúwa mi, ẹ má jẹ́ n gbóhùn mi.
Bóyá kó gbóhùn rẹ náà. Kí ló tó ń ṣe báyẹn? Kí ló tó ń parọ́?
Ẹ má jẹ́ n gbóhùn mi, olúwa mi, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Yá, sòdodo fún mi báyìí. Yàtọ̀ sí ètò ìsọ̀lẹ̀ kan ní pé pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, sòdodo fún mi báyìí, ṣẹ̀ṣẹ̀ tẹ́jọ́ rẹ rò.
Bẹ́ẹ̀ ni. Olúwa mi, ó ṣe sọ náà ni ó ṣe.
Ní ìgbọ́ bó ṣe sọ fúnra rẹ̀.
Mo sì lásọ wò lákọ̀, bẹ́ẹ̀ ni, ẹ̀kejì náà bẹ́ẹ̀ ni. So, ẹlẹ́kẹta yẹn tí mo fẹ́ súnmọ́, tí mo súnmọ́ lẹ́lẹ́kẹta yẹn, ṣùgbọ́n mi súnmọ́ débi pé tó fi rí mi, tó fi lajú pé mo ti okó bọ̀ ní abẹ́, kò okó mi ò wọnú abẹ́ rẹ̀ tó fi lajú sá. Bọ̀ bó ṣe rí mi tí ó ti yé sá, tí mo sáré sọ lórí Bẹ́ẹ̀ ni, ó tẹ̀ tì mí dànù ni pé ó tì mí níwájú òun, ó tì mí dànù ni.
Gba etí ẹ̀. Ẹ má jẹ́ ń play ẹ̀ mọ́, n tó sọ náà ló ti padà jẹ́wọ́ yẹn. Reason tẹ́ ẹ sì fẹ́ máa ń parọ́ fún mi, ẹ dẹ̀ fẹ́ máa parọ́ fún mi, ẹ dẹ̀ dá wàhálà lẹ̀ síra yín lọ́rùn tán. Ẹ mọ̀ pé aláàjì burú, aláàjì le, ẹ aláàjì ṣe báyìí. Ẹ jẹ́wọ́, kẹ́ ẹ sọ̀rọ̀ straight, kẹ́ ẹ sọ ohun tó ṣẹlẹ̀. Ẹ wà mọ̀ gbé mi, ẹ mọ̀ lọ báyìí, ẹ mọ̀ lọ báyìí, ẹ mọ̀ lọ báyìí. Lẹ́yìn ọkùnrin tó ṣerú nǹkan bẹ́ẹ̀, ó tún kó padà lọ bá lóde.
Ìgbà tí ọ̀dọ̀ ilé tí mo sọ wípé ó Mo ń ṣiṣẹ́.
Ó ò ṣiṣẹ́ ni? Iṣẹ́ kí ló ń ṣe?
Èlò mò ń tà.
O ò lè dá yàrá ẹyọ kan gbà.
Mo gba ilé tí mo wá gbà.
Ọ̀fẹ́ wo?
Ibi window.
O ò lè gbà mí, ọ̀nà ìní kò gbalẹ̀ àlàpà ni. Yàrá ẹyọ kan ò lè dàgbà. Lẹ́yìn tó fẹ́ bá yọ ọmọ rẹ jẹ́ ló tún padà lọ kó bá. Tó ń tọ́ yọ jáde sọ ọmọ rẹ ni ó tún máa fi báwo náà lájọṣepọ̀. Kò rùn sí ọ, kò kóró létí ẹ̀. Dẹ́ bàbá, bó o lẹ ṣe bí ọmọ tọmọ tó báyìí, tẹ́ ẹ̀ mọ́ nítò ẹ̀, tẹ́ ẹ̀ tiẹ̀ gbẹ́ gbọmọ yín àbẹ́ ṣe nǹkan kan tọmọ tán wọ́n fi wá di pé wọ́n ń jù káàkiri.
Mo gbọ́ ọmọ lọ, mo gbọ́.
Obìnrin yìí yarí ni nítorí ẹ̀ fàjà àwọn ẹgbọ́n tó kó sọ́ọ̀nì sí pé wọ́n bá fẹ́ báyé ara ẹ̀ jẹ́, mọ́ báyé ọmọ yìí jẹ́, kọ́ gbọ́dọ̀ wà ń bí.
Bẹ́ẹ̀. Mo gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ nígbà tí a fẹ́ra tó lóyún fún. Mo gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀. Mo tẹ̀ sọ fún ìlú tí ò sófin, ẹ̀sìn ò sí níbẹ̀. Èmi ò ṣe mítìnì, ìǹdẹ̀fẹ̀ mítìnì nínú ilé mi. Gbogbo tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ láàrin lọ́kọláya lọ́lọ́ máa sọ ní mítìnì tí mo dẹ̀ ń gbọ́. Mo dẹ̀ ní ìfọ́ ìgbà tó wọ́n tún wá lọ́jọ́ mítìnì yẹn náà, owó mi ló ti gba owó tó fi ra aṣọ tó fi jọ́ mítìnì. Ìgbà tó jà wá dé, òun ni mo padà mọ̀ pé ti wọ mítìnì yẹn. Mo dẹ̀ ti sọ yẹn fáwọn òbí ẹ̀ náà, bọ́ inú àwọn òbí ẹ̀ ọ̀dẹ̀ ká mo dẹ̀ wọ pé mi lè máa gbé wrong life yẹn tó gbé wọn ti fẹ́ bẹ́ẹ̀ ilé ayé ni. Bọ́ìsì ni mo wà tí mo fi fẹ́ bọ́. Mo fẹ́ sọ pé mi gba oyún ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo ní ẹ̀gbọ́n kan tá a jọ ń lọ sí school tó jẹ́ ẹ̀gbọ́n tiẹ̀. Òun ni mo ti fífọ̀ fún láti yẹ pé bí yẹn bá wà bọ́ìsì, anything lè ní ọkọ̀ ṣe nígi àkọ́kọ́ fẹ́yàn. Mo dẹ̀ ní mo gbóyún, mo gbọ́mọ, pé mo gbóyún, mo gbọ́mọ, kí n má bàa embarrass ọ̀rẹ́ yẹn tó jẹ́ bí ẹ̀gbọ́n tiẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn ni bàbá ẹ̀ dẹ́ pè mí pé bàbá mo ní mo ti gba gbogbo ẹ̀ tó tiẹ̀ jẹ́ pé a tún ṣe fàájì lórí gbogbo ẹ̀, tó nǹkan tó sọ fún mi pé ṣé kí ló dé tí mo mú nǹkan lọ́dọ̀ dájú òun. Mo ní mo fẹ́ jẹ́ kó mọ ìwà tí mo wù. Túgbà tí mo sọ, wọ́n béè pé ọmọ bo ni mo náà, ọmọ pópó ni mí. Wọ́n dẹ̀ ní mi sọ ọmọ pópó, pé kí ló dé tí mi ò fi ní àpá lójú. Mo ní mo fọgbọ́n jayé ni, ní òjì kí n nápa lójú. Ọ̀rọ̀ tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ lẹ́kìnrin lẹ́kìnrin lẹ́kẹta. Mo dẹ̀ wà nínú gbòjẹ̀bù nínú reserve kó ìdẹ́ ẹ̀ lọ tí ìbáṣepọ̀ bá bọ́ sí gbòòrò oníkọ́ mọ́ ń lọ, nítorí àwọn Fúlàní dá wà láàmú gidi gan. Incident náà ní tójú mi yìí, mo ṣẹ̀ tiẹ̀ yanjú owó yẹn tán ni mo kàn rí kọ́ yẹn ni. Mo tẹ̀ ti sọ fún ọ̀rẹ́ mi tó máa ń sponsor mi níbi àwọn gígẹ́dù yẹn Wípé ẹ̀mí mi fẹ́ mọ́ ọmọ mi yìí láti jẹ́ pé kí n padà sí mi ti ní ilé nínú sókà. Ẹ ti wá sínú ilé, ẹ ti wá sẹ́gbẹ̀ẹ́ ilé mi rí ní sókà mi, church kan báyìí níbẹ̀ lọ́n yá àbíjẹ. Ilé mi ní two rooms ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí. Mo wá ní mo fẹ́ kó àwọn nǹkan mi ní sọ́dọ̀ pé so that inú mi ò ní gbogbo nǹkan mi ṣe wá ń ta. Ọmọ yẹn dẹ̀ máa ń pè mí pé daddy mi, ọ̀rọ̀ wà. Mo ní sọ tọ́rọ̀ bá ti wà, pàdé mi lọ́dọ̀ daddy mi ní pópó tí àwọn náà gbalẹ̀ sí ní àwọn side ilé tápà. Ṣùgbọ́n mi ò lè má rí ọmọ yẹn. Níjọ́ Sunday tá a máa rí ọmọ yẹn tó máa pè mí gan, àwọ̀ ọmọ yẹn dalẹ̀ ní ká tó rí. Ó ti lọ tí ọmọ yẹn mọ́bì kan rí òun àtọkọ. Nígbà tí màmá mi wà láyé, màmá mi máa ń gbé lùbọ̀, gbèsù, gbé ẹ̀fọ́ fún láta, fún ní àgbàdo tí wọ́n nìkan lọ sí ní ilé tó ipò ọmọ mi wà lọ́dọ̀ ẹ̀. Bá mi mọ́ ọmọ kí mọ́ ọmọ mi lọ́mọ tí ní ilé. Mo dẹ̀ ti náà ọmọ nínú ilé tí mo ti fẹ́ yàwó mi, tí mo ṣe wedding, kó jí mọ́ ọmọ mi lọ, kò dá mi lóhùn. Ọmọ mi dẹ̀ máa ń béèrè nǹkan school lọ́wọ́ mi. Wọ́n ti pè mí ní school, wọn rí pa ọmọ ọ̀yà tí mo sọ pé nǹkan ló lè ṣẹlẹ̀ bọ̀. Ìgbà tí mo jáde sí express ní Ìjẹ̀bú, oníkọ̀ yẹn wọlé, mo tún sáré gbéra, mo tún sáré wá sí Ìbàdàn. Mo wá mí tọmọ yẹn pé mo gbọ́ yẹn lọ sí hospital, lọ sí ọ̀dọ̀ Àtàndá láti lọ tọ́jú ọmọ yẹn ní hospital. Mo ní ṣé o lóyún? Ó lóun ò lóyún. Sọ pé nǹkan bá yẹn ṣẹlẹ̀ tẹ́lẹ̀ táyà tí kúrò lórí ẹ̀ tí mi gbọ́ nǹkan mọ́. Ilé tó ń sọ, èmi tí mo sanwó ilé yẹn ni àwọn ọ̀rẹ́ rẹ̀ ló wá bá mi pé kí n jọ kí n rẹ́pà àwọn pọ̀ fẹ́ gbalé, tí mo fún ọ lówó pé kí wọ́n fi lọ gbalé. Kí n tó mo wá fi alámí, mo wá sọ fáwọn èèyàn ládùúgbò pé kí wọ́n bá mi sọ ọmọbìnrin yìí àtọmọ yẹn o, pé nítorí nǹkan tí mo fi wà láyé náà nìyẹn o, wípé so that kọ́ ọmọkùnrin má bàa tó máa lọ síbẹ̀. Wọ́n tún wá sọ fún ọmọkùnrin wá bẹ́ẹ̀. Ó dẹ̀ máa ń fOPC tẹ́tì mi gbogbo ibi tí mo ń lọ nínú ọ̀pọ̀ tí mo ti máa ń ṣe eré pé bóyá tí yẹn bá ṣiṣẹ́ tán àbí tí yẹn bá dé láì.
Ta ló fOPC threatening?
Ẹ tó fOPC threatening mi nìyí, Ibrahim Alaska. Ó fOPC threatening mi. Ní ìdẹ̀fẹ́ ogun kan tó jẹ mo jọ jẹ mọ́ bí ogun yẹn ní ìfẹ́ nínú ayé mi. Mo ṣe mọ́ mi ìdẹ̀fẹ́ ẹjọ́, mo ti ń go straight to the point. Tí ilé náà bá rí mi nínú mọ́tò àwọn ọ̀gá mi, a máa gbé mi ṣépè burúkú burúkú. Mo náà dẹ́ sọ fún mi nídìí èpè.
Ṣé OPC lẹ́yìn?
Ó ń ṣe gbé OPC.
Ṣe OPC rí ni sà.
Ó ń ṣe gbé OPC, ó ń ṣe gbé, ó máa fi ń threaten mi, ó dẹ̀ threaten life mi. Ó ní mo ṣe gbé wọn wá pé kí ni mo fẹ́ fi jófin. Òfin dẹ̀ wà, àṣà dẹ̀ wà. Torí ẹ̀ mo fi dá gidigbo.
Bẹ́ẹ̀ni, nílẹ̀ yìí fẹ́ báyìí gan.
Ẹ tí kí màkèlè òfin ti gbé wọn báyìí, ojú wọn gan ata òfin ni kò jù báyìí lọ́tún pé ìjọba tó wà yóò fara gbà á.
Ṣé àwa ni ẹ máa lọ lé ní báyìí? Nbà wá, ẹ lọ mọ ọmọ yín, ẹ ọmọ yín.
Mo ti mú láti jọ Sunday. Gbogbo tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, daddy rẹ̀ ọ̀gbọ́, àwọn ẹ̀gbọ́n rẹ̀ ọ̀gbọ́ sí ń dá sí gbogbo ẹ̀ lẹ́yìn. Gbogbo tó ń ṣẹlẹ̀ láàpá ẹlẹ́kẹta, bàbá mi àti bàbá yẹn jọ ń kírun ní mosque ni, mosque kan náà wọ́n ti jọ ń kírun.
Bọ́tà bá gbókùnrin yà gbélé náà.
Ẹ kún gbé wọn ní tí ọjọ́ ojójú wa lójú ń rí tó yẹ pé mi náà ni mo bá ṣe irú ẹ̀, kí wọ́n fi kólé òfin inú ayé, kí wọ́n fi gbé mi.
Ẹ dìde, ẹ máa lọ ta. Ẹ̀yin náà dìde, ẹ dìde. Ọlá, Ọlá tí mo bá wa sọ̀rọ̀ àwọn ọlọ́pàá, ẹ kọ́lá wà pẹ̀lú wọn.
Ẹ mà ṣeun tẹ́ bá mi wo ìkànnì Agídí Reality Show. Ẹ dákun, ẹ máa bá mi share fídíò mi, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí kẹ́ ẹ bá lè máa rí gbogbo àwọn fídíò tá a bá fi ń ṣọwọ́ sórí ìkànnì yìí máa wò lóòrèkóòrè o. Ẹ mà ṣeun tẹ́ ẹ dúró ti ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ olùgbàlà. Ire ní ó tún padà bá yín o.